Kí àlejò wa tòní, bàbá wa Fadilati Sheikh Muhammadu Siddiq Ya Jamiu Adumadeyin. Bàbá, ẹ bá sálámà sí gbogbo lẹ́sà.
Mo kí gbogbo alápapọ̀ lọ́kùnrin lóbìnrin pé sàlámù láyé aleikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam, wa alaikum salam wa rahmatulahi ta'ala wa barakatuhu. Bàbá, ní torí àsìkò ní ọba ráńpẹ́, kí lè bá wa sọ nípa ìwà? Ìjẹ́ tá bá ti lẹ́sìn, ṣé kò ní de ká níwà mọ́? Àbí tá bá ti níwà, kò ní de ká ní ẹ̀sìn mọ́? Ṣùgbọ́n pàtàkì jùlọ, ẹ bá wa sọ̀rọ̀ nípa ìwà. Ìwà dáadáa.
A sì kí Ànábì wa Muhammad Ibi tí ẹ lọ yìí, ohun tó ń pè ní wà, ohun tó ṣe pàtàkì nínú ẹ̀sìn.
Sallallahu alaihi wasallam.
Bí ẹ bá lẹ́sìn, bí ò bá níwà, kò tí ì pé. Ohun tí Ọlọ́run fi ròyìn Ànábì wa Muhammad òun náà ni al-khuluqul azim, ìwà dáadáa.
Sallallahu alaihi wasallam. Ìwà dáadáa.
Ìwà dáadáa lọ́lọ́run fi ròyìn Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Eléyìí ló wàá jẹ́ arántí arákùnrin kan. Arákùnrin yìí, ìyàwó mẹ́ta ló fẹ́.
Mẹ́ta.
Ìyàwó mẹ́ta ló ní. Ó wá rìnrìn àjò ńjọ́ kan pẹ̀lú ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta. Ó wá débì kan. Nígbà tó ń débi tí wọ́n tó ń dé àárín ọ̀nà, arákùnrin yìí ó bá ṣàárẹ̀, ló bá jáde láyé.
Allahu akbar, Allahu akbar.
Nígbà tárákùnrin yìí jáde láyé, ìyàwó àkọ́kọ́ ó wá wò wípé, ah, ibi tá à ń lọ àmọ́ bẹ̀, ẹni tó sì ń kó àwọn lọ ló ti kú yìí, ibo làwọn fẹ́ gbà lọ? Ìyàwó kìíní bá padà sílé.
Yóò ń padà sílé ní tiẹ̀.
Ẹ Ó padà sílé. Ìyàwó kejì, òun náà bá wo wípé, ah, níbo ni òun fẹ́ gbà lọ? Òun ò mọ ibi táwọn ń lọ, òun ṣàwọn ibi tí àwọn ti ń bọ̀. Lòun náà bá padà sílé.
Ìyàwó kejì náà padà sílé.
Ó padà sílé. Àmọ́ ìyàwó kẹta, ó wá wo wípé ibo lòun ní tóun fẹ́ lọ, àfi kóun dúró ti ọkọ àwọn tó kú yìí. Ìyàwó kẹta bá dúró tì í.
Òkú ọkọ dó tí òkú ọkọ.
Ó dúró tó kú ọkọ pé ibi tóun náà ó sùn rẹ̀.
Allahu akbar.
Ọlọ́run tóbi.
Allahu akbar.
Bẹ́ẹ̀ náà láyé wa ṣe rí. Gbogbo àwa tá a wá sáyé yìí náà la níyàwó mẹ́ta. Àkọ́kọ́ ìyàwó tí ẹ̀dá ní, òun náà ni wípé dúkìá tó kó jọ. Ìjọ tẹ̀dá bá kú, dúkìá yìí ó padà lẹ́yìn ẹ̀dá.
Allahu akbar.
Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ìyàwó àtọmọ àtẹbí àtará. Ìjọ tẹ̀dá bá kú, tán bá ti sìn dé kòtò báyìí, wọ́n padà padà.
Ìyàwó kejì.
Ẹ, òun ni ìyàwó kejì. Ṣé wá rí ìyàwó kẹta, òun náà ni ìwà tíyàn bá ṣe, ìwà dáadáa tíyàn bá wù, èèyàn tíyàn ń dùnnú, ẹni tó mọ̀ pé wà ní ìbànújẹ́ tó dùnnú.
Allahu akbar.
Ànábì ní afdalul a'mal, òun náà ni idkhalu surur ala qalbil mu'minin. Ìpè yìí tó fi ń dájú lọ́nù ṣe, òun náà ni pé orí ẹni tó ń banújẹ́ kò sì dùnnú.
Allahu akbar.
Ìyàwó kẹta náà ni wà, ìwà tó bá wù náà ni ó bẹ̀ wọ sáré.
So a jẹ́ wípé ìyàwó kẹta tí ó dúró ti arákùnrin yìí, òun ni ìwà tó wù.
Òun náà ni ìwà tó wù.
Allahu akbar.
Ìwà tẹ́dá bá wù ni ó padà dúró ti ẹ̀dá ìjọ tẹ̀dá bá jáde láyé. Gbogbo nǹkan ni ó padà.
Gbogbo nǹkan ni ó padà.
Yányán.
Ṣùgbọ́n ìwà téèyàn bá wù ní dáadáa ni o, láburú ni o, Òun ló dúró tẹ̀dá ní ó bẹ́ẹ̀ dá déwájú Ọlọ́run.
òun náà òun ni ó dúró tẹ̀dá. Bẹ́ẹ̀ òun ni ó bẹ́ẹ̀ dà déwájú Ọlọ́run.
Bàbá, làákàyè yín ò ní bàjẹ́.
Àmín.
Ọlọmọsàjáre yín pẹ́.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Wala kun fayakun.
Àmín.
Gbogbo ojú tí ń wò ìwọ náà níwà tó dáa o. Ó gbọ́ tí wọ́n ṣe wá sí fún wa ń sìn pé gbogbo nǹkan ní ó padà lẹ́yìn wa nígbà tá a bá kú, tá a bá jáde láyé tán. Ṣùgbọ́n ìwà tá a bá wù, iṣẹ́ dáadáa tá a bá ṣe, wọ́n ní kò ní fi wálẹ̀ o, yóò tẹ̀lé wa wọ sàárè, yóò sì bá wa déwájú Ọlọ́run. Asalaamu alaikum warahmatulahi ta'ala wabarakatuh. Tí fídíò ìbáṣepọ̀ bá kọ́ wọn náà lẹ́kọ̀ọ́, tó bá ṣe é láǹfààní, dákun bá wa ṣí ẹ̀ káàkiri ayé. Ọlọ́mọṣàwọ̀ pẹ́ẹ́rì kankan wa.